Láti orí MC Olúọmọ, Ojútáyé ni mo ṣe ń sọ Olúùlú. Mo tún repeat, látòrí Musiliu ọmọ Akínsànyà, MC Olúọmọ, sísí dórí Ìlérí Olúwa, former governor Ọ̀ṣun State, Governor Oyètọ́lá, títí dé orí APC federal, àwọn náà kọ́kọ́ pè mí. Mi ò ṣẹni, mi ì dẹ́ ń ṣẹni tó pé APC wípé sà máa ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi wo péjì mi lórí Facebook, mò ń ṣiṣẹ́ fún yín, mò ń ṣiṣẹ́ fún yín, ẹ wò mí, Mẹ́wàá Láká lórúkọ mi ń jẹ́. Èwo nínú yín, títí kan gómìnà yín, ló sọ wípé òun rí mi lórí mi ní secretariat ní rí lọ́sùn? Èwo nínú yín ni mo wọ ọ́fíìsì ẹ̀rí nínú yín? Èwo nínú yín ni mo wọ inú ilé ẹ̀rí nínú?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí yín, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ẹ̀yin tẹ́ máa ń join TikTok yìí, ẹ má tí ì pè mí o, mi tí ì pè yín wá, ẹ má tí ì wọlé. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ẹ̀yin tí Facebook, ẹ bá mi tẹ yes tẹ́ bá ń gbọ́ mi dáadáa. Ẹ̀yin tí TikTok, tí audio mi bá clear, ẹ bá mi tẹ yes ká tó máa bá ọ̀rọ̀ lọ. I'm waiting for your response. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Mi ì tí rí yes o. Bonjour, Princess Adébísí, bonjour, mademoiselle. Thank you, Yaya Olakunle. Then Olamilekan Farouk Ayinla. Yes, good. I'm good to go. I'll go straight to the point. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ mi, ìpínlẹ̀ ọmọ olúwàbí, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n ìwọ tó bá kí ń ṣọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, tó jọ́ ọmọ ìlú ibòmí, ó lè dúró kó gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, kí ìwọ náà lè kẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó máa ṣe gbogbo wa ní àǹfààní. You understand? Ó máa ṣe gbogbo wa ní àǹfààní in our individual relationships and in our homes and in anywhere tó bá ti bá rẹ tó ń ṣe administration, tó ń ṣe politics, even nínú church, anything, nínú mosque, ibi tó bá ti pè é ní olórí, ó máa ṣe é ní àǹfààní. Bọ́ ọ̀rọ̀ yìí kan àwọn ará Ọ̀ṣun gan gbàgbàgbà, most especially APC. Mo pè yín with my full chest, ẹ̀yin APC àti pàápàá jùlọ ẹ̀yin Ìlérí Olúwa factions, ẹ̀yin Ìlérí Olúwa, ẹ̀yin boys Oyètọ́lá. Ṣe rí, this is not dragging. Ṣe rí gbogbo drama tó ṣẹlẹ̀ níjẹta, ìjẹrin, àná, mo ti brush away. Ẹ̀yin ló lè strange sí. I'm a speaker on Facebook. If by now tí mi bá tí wà use more dragging and calling of names, then that means wípé I don't even, that means I'm not even progressing. That means I don't even know what I'm doing. Ṣe rí irú nǹkan tá ẹ ṣe yẹn, ó máa ń jíjà irú àwa ẹni, ó máa ń pe èrò sọ́kọ̀ wa ni. A blogger or a speaker tí ó bá ń ṣe sọ̀rọ̀ tí wọ́n bá tí drag, wọn ní mọ̀, kò ní relevant. Politicians tó ń fi òṣèlú jẹun ni wọn ò gbọ́dọ̀ drag. Òun ló ní so many things to lose. A speaker tó ń bá ń drag ò ní anything láti lose. Fame fi ń pọ̀ sí ni. That is why ìwà rẹ lòmí àmọ̀ọ́mọ̀ ṣe nǹkan míì tó jẹ́ wípé ó máa jẹ́ kó fi drag ẹ̀ so that a fi lérò. Nígbà tó bá wá lérò tán, a wá ṣe damage control. So that is it about speaker or any blogger. That is not what I'm here for. Ẹ̀yin Ìlérí Olúwa boys, ẹ̀yin boys Governor Oyètọ́lá ni mo fẹ́ bá sọ̀rọ̀. You are becoming more of liability. Mi ìbá yín jà, like I said o, but mo need láti bá yín sọ̀rọ̀ yìí. You guys are becoming more of liability to the party than asset. You are not helping, most especially those of you on social media.
You are not helping that party. Ẹ̀ ń tú ẹgbẹ́ ni. You are not helping that party. Ẹ̀ ń ba ẹgbẹ́ yẹn jẹ́ ni. Àwọn tó ń ra data fún yín, àwọn tó ń ran yín níṣẹ́ wípé kẹ́ ẹ máa ṣe blogging, ó yẹ kán orientate yín dáadáa, kán bá yín sọ̀rọ̀. Ṣe rí tí one bá kúrò nínú ìbò, one minus one nínú ìbò, it goes a long way. Kò sí ẹnìkan tó máa di ìbò èèyàn méjì bọ̀. Ẹnìkan tí ò dìbò, tí ò ní káàdì ìdìbò, ó lè discourage ẹgbẹ̀rún ènìyàn láti má dìbò. Let me rephrase that. Kò sí èèyàn kan tó máa dìbò èèyàn méjì. Mi ò ń ṣe olóṣèlú, bó ó dàbí ẹni wípé leadership àti wípé wọ́n ń kó èèyàn jọ kò yé yín. Mo dẹ̀ fẹ́ kó yé yín. Mo ń bà lórí Jamiu, Jamiu yín, bàbá 40 tí ò ní làákàyè. Mo sì ń bọ̀ nbẹ̀ bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ́ èèyàn ọmọdé wọ̀nyí sọ̀rọ̀ náà. Kò sí èèyàn kan tó máa dìbò èèyàn méjì, ṣùgbọ́n èèyàn kan tí ò ní káàdì ìdìbò, tí ò ní dìbò rárá rárá, you understand, ó lè kó ìbò 1,000 lọ kó jẹ́ kẹ́ ẹ lose ẹ̀. And ṣe rí èmi tẹ́ ẹ wá lọ drag, tẹ́ ẹ wọ́n sẹ́nu, bad market ni fún yín. Màá sọ ìdí tí mo fi jẹ́ bad market fún yín. Mi ò ń ṣe olóṣèlú. Mo yàtọ̀ sí àwọn data boys yín, àwọn scavengers yín tó máa ń pè yín, tó máa ń lọ́bì lọ́dọ̀ yín, tó máa ní, "Ọ̀gá, ṣe rí pé mo ṣiṣẹ́ fún yín? Ọ̀gá, èmi ni lágbájágbájá, ẹ lọ wò mí lórí social media sà. Mo máa ń sọ̀rọ̀ nípa APC gan, mo máa ń support APC gan." Láti bí ìdá Àbújá, láti bí ìdé federal Àbújá, mo challenge olóṣèlú nínú APC kó bọ́ síta tàbí kó sponsor èèyàn kan against mi, kó wá screenshot message mi. Ibi tí mo ti kọ́kọ́ lọ́bì tí mo ní ẹjọ́ ẹ̀ tí ẹ̀wẹ̀ mi náà, mò ń ṣiṣẹ́ fún yín. Ṣe rí àwọn kan máa sọ wípé ojú ọ̀rẹ́ lójújú, arrogant jù. Ní àwọn ibìkan, arrogance pay. Òun ni mo ṣe ń sọ wípé tó bá mi ìmọ̀ bóyá máa ń tún ayé wá, tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n máa ń tún ayé wá, Ìjẹ̀ṣà ni màá tún jẹ́. Láti orí MC Olúọmọ Ojútáyé ni mo ṣe ń sọ Olúùlú. Mo tún repeat, látòrí Músílù ọmọ Akínsànyà, MC Olúọmọ, sísí dórí Ìlérí Olúwa, former governor Ọ̀ṣun State, Governor Oyètọ́lá, títí dé orí APC federal, àwọn náà kọ́kọ́ pè mí. Kò sẹ́ni tí mo pè nínú wọn. So mo yàtọ̀ sí tẹ́ bá máa drag èèyàn, ẹ̀yin data boys, ẹ̀yin scavenger yìí, à sí nínú nǹkan kan náà. MC tá ń sọ wípé àwọn fún lówó, ẹ jẹ́ kí n mú yín padà sí memory lane. Fídíò yẹn wà lórí social media bí mo ṣe ń sọ yìí. Mo sọ ní ọjọ́ tí mò ń celebrate MC Olúọmọ. Mo ti sọ̀rọ̀ yẹn rí, màá tún ṣàlàyé fún yín sìn. Ní déédéé gan aago 1 òru, mò ń sùn lọ́wọ́ ní fóònù mi ring. Bó ṣe ring, àyà mi já pé ta ló máa máa pè mí ní ìdá yìí. Lẹ́ni yẹn bá kọ́nà bá mi fọ̀rún kẹ́ Alhaji Cash, Alhaji Cash, ó ti kú ní ìsìn. Òun ló kọ́kọ́ ní ẹ̀ lò ó. Ó ní ṣé mẹ́wàá láká nìyẹn? Mo ní yes, torí ẹ̀yin lẹ ń gbé propaganda káàkiri báyìí, ẹ̀yin lẹ ń gbé káàkiri báyìí, ẹ̀yin lẹ ń gbé picture káàkiri báyìí, ẹ̀yin lọ máa ti oró tó tanná wọ́rọ̀. I want to set it straight. Mo ń ṣẹ́ni tá ẹ lè mess up. Mi ò tọrọ jẹ lọ́wọ́ olóṣèlú kankan, mi ò ń ṣe lébi olóṣèlú kankan. Kò sí olóṣèlú kan tó máa ní mo bẹ̀bẹ̀ wọ ọ́fíìsì òun. Ó pè mí, ó ní òun Aláàjì òun Cash, ó ní àbúrò òun fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ní ta làbúrò yín? Ó ní Olú Ọmọ. Mi ìkúkú bá wọn ṣe rí, mi ìmọ̀ nǹkan kan nípa wọn. Mo ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀? MC Olú Ọmọ wà lórí péjì yìí, àwọn boys ẹ̀ wà lórí ibi, àwọn loyalist ẹ̀ wà lórí ibi. So ó kọjá ẹni tí mo lè parọ́ mọ́. Mo ní ta ni ó ń jẹ́ bẹ́ẹ̀? Nítorí wípé mi ò mọ̀.
Ọkàn mi ò lọ síbẹ̀. Wọ́n wá ní olú ọmọ Èkó pé kí àyà mi já. Wọ́n dẹ̀ gba fóònù. Wọ́n ní ìyá mi, ẹ káàsán àbí ẹ káàárọ̀, òru ni. Wọ́n ní èèyàn kan ló wá fi fídíò ẹ láti yín kẹgbọ́ o. Wọ́n ní èèyàn kan ló wá fi fídíò yín hàn mí nísinsìnyí níbi tí ẹ ti ń sọ̀rọ̀ aṣíwájú. Mo ní bẹ́ẹ̀ ni sà. Mo rò wípé bóyá mo ti ṣì sọ ni, bóyá mo ti sọ nǹkan tí ò yẹ kí n sọ lọ́kàn ara mi. Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó ní ẹ sọ̀rọ̀ débì kan nípa aṣíwájú. Ó ní omijé dẹ̀ bọ́ lójú mi. Ó ní ẹ sọ wípé gbogbo àwọn tó dalẹ̀ aṣíwájú, gbogbo wọn ni aṣíwájú tún padà tí wọ́n ràn lọ́wọ́. Ó lóun wá wò wípé wo bí màmá yìí ṣe ń sọ̀rọ̀ náà. Ó lóun dẹ̀ ti pinnu láyé òun wípé anybody tó bá ti pọ́n aṣíwájú lé tàbí tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa, nítorí bàbá dáadáa ni, òun ló sọ òun di èèyàn. Mi ò ń gbàgbé ọ̀rọ̀. Ó ní òun sọ wípé anybody tó bá ti ń pọ́n aṣíwájú lé tàbí tó bá ti ń ṣe àdúrà fún tàbí tó bá ti ń sọ ọ̀rọ̀ ẹ̀ ní dáadáa, ọ̀rẹ́ òun ló máa jẹ́. Ó ní ìdí nìyí tóun fi pè yín. Ó ṣe àdúrà yẹn lọ ilẹ̀ mọ́. Ó ní àwọn ọmọ inú mi, àwọn ọmọ tí mo bí, ó ní wọ́n á dáa ju aṣíwájú lọ, wọ́n á ṣoríire ju aṣíwájú lọ. Ó ṣe àdúrà fún mi lọ́jọ́ yẹn for appreciating aṣíwájú, not because I was talking about Osun State. You are not even in the picture. Kò tí ẹ̀ rate yín. Let that stick into your skull. Ó wá béèrè lọ́wọ́ mi ní alẹ́ ọjọ́ yẹn. Ó ní, "Màmá, madam, ó wù mí kí n ṣe nǹkan kan fún yín." Ó ní ẹ sọ tẹ́ fẹ́. Ó ní ẹ sọ tẹ́ fẹ́. Ah, ìgbà yẹn I had just 90K followers. 90K ni mo fi mìlú tìtì nígbà yẹn, just 90K followers. Ẹ wá mo ti ẹ wá wò báyìí, over 500 plus follower. Ó ní ẹ sọ ohun tẹ́ fẹ́. Mo wò pé ah, owó á tán, kí ni mo ní ìdí lọ́wọ́ bàbá yìí? Mo ní ẹ follow page mi sà. Ojú ayé ni mo ti ń sọ̀rọ̀ yìí, kì í ṣe téèyàn máa sọ tó máa parọ́. Mo ní ẹ follow page mi sà. Ó lóun máa follow page mi sìn, òun dẹ̀ máa sọ fún àwọn èèyàn kí wọ́n follow page mi. Ó ní but lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wu òun kò fún mi ní nǹkan kan. Ó ní ẹ send account number yín. Ó dẹ̀ ṣe 1 million síbẹ̀ immediately. Ṣe ti gbọ́? Ṣe rí pé 1 million ju owó data lọ? Ṣe mọ̀ pé ó ju kéèyàn máa tọrọ 20K lọ? Ó nítorí wípé mo pọ́n aṣíwájú lé. Ó ní mo gbọ́ wípé next week ní birthday yín, ẹ̀ ń sọ lórí page yín. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní màá send birthday gift yín lágbára Ọlọ́run. Mi ò kò béèrè address mi. So bó ṣe sọ, mo kàn wípé one of those talk. Mo dẹ̀ ṣàdúrà, a dẹ̀ gbàgbé ẹ̀. Ọjọ́ kejì, mo fẹ́ pè kí n dúpẹ́. Ó ní save number o. Mo fẹ́ pè kí n dúpẹ́, mo pè tẹ́ ẹ̀ méjì, kò gbé call. And I know those kind of people, they don't have time. Ìgbà tí ò ti gbé call, mo dẹ̀ send message sí ẹ ṣé àná, and I forgot about it. 2 weeks later, after birthday mi, ni wọ́n pè mí ní gáràjì Àkúrẹ́. Wọ́n lọ́gàá ní kan fún mi ní nǹkan kan. Mo níta lọ̀gá yín? Wọ́n ní MC. Ẹni yẹn lòun governor. Wọ́n wò pé ó mà ti promise mi pé òun fẹ́ send birthday gift sí mi. Ìgbà tán máa gbé dé, ó di Samsung Fold 3. Immediately ni mo pè é. God so good, ó gbé fóònù lọ́jọ́ yẹn. Mo ní, "MC, ẹ fún mi ní Samsung Fold 3." Ìgbà yẹn wọ́n ń ta fóònù yẹn ní 1.2 million. Mo ní, "Ẹ èmi ò lè lò ó, èmi máa ta dànù ni o." Wọ́n ní tiyín ni màámi, ohun tó bá wù yín ni kẹ́ ẹ fi ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. And ìgbà náà mi ò pé mọ́. Mi ò sọ wípé mo fẹ́ mọ lé yín. Mi ìdélé ẹ̀rí bá a ṣe ń sọ̀rọ̀, mi ì mọ ilé ẹ̀ ṣe fẹ́ gbọ́. Kódà mi ì mọ ọ́fíìsì ẹ̀. Tó bá mi ní mo fẹ́ mọ lé yín, mo dúró lórí ọwọ́ mi. Ṣọ́rọ̀ mi yé yín? Mo ń sọ ìyàtọ̀ tó wà láàrin èmi pẹ̀lú yín ni o. Kódà ìgbà tí àwọn bloggers kó ara wọn jọ tán láwọn ń ṣe aṣíwájú bloggers, lẹ́yìn ìgbà tí MC ti fún mi ní gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn, lẹ́yìn ìgbà tó ṣe gbogbo yẹn, wọ́n láwọn ń ṣe aṣíwájú bloggers.
Mo bọ́ síta, mo announce, mo ní mi ò darapọ̀ mọ́ Aṣíwájú bloggers kankan, nítorí wípé mo mọ̀ wípé èmi ò ń ṣe olóṣèlú. I am talking for the masses. Aṣíwájú tí mò ń sọ̀rọ̀ fún gbà yẹn, it was because of my belief in him wípé ó máa ṣe dáadáa. It was because I believe in his capacity wípé ó better gbogbo àwọn candidate tó kù. Nítorí àwọn iṣẹ́ ribiribi tó ṣe lẹ́kọ̀ọ́ ni mo ṣe sell ẹ̀ fún masses. Not because that pé ẹ àwọn pé ìyàtọ̀ tó wà láàrin èmi pẹ̀lú yín ni wípé mi ń ṣe ẹni tí APC pè tó ní, "You are a speaker on Facebook, we need you to speak for us." No, mi ò ṣe ni, mi ì dẹ́ ń ṣe ẹni tó pé APC wípé, "Sà máa, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi wo péjì mi lórí Facebook, mò ń ṣiṣẹ́ fún yín, mò ń ṣiṣẹ́ fún yín, ẹ wò mí, Mẹ́wàá lórúkọ mi jẹ́." Èwo nínú yín, títí kan gómìnà yín, ló sọ wípé òun rí mi lórí mi ní secretariat ní rí lọ́sùn? Èwo nínú yín ni mo wọ ọ́fíìsì ẹ̀ rí nínú yín? Èwo nínú yín ni mo wọ inú ilé ẹ̀ rí nínú yín? Ẹ̀yin APC Ọ̀ṣun. No, ìbéèrè ni ọ̀kẹ́ tó máa drag, torí wọ́n ní tọmọdé bá kọ iyán alẹ́, àwọn òbí á fi ìtàn balẹ̀. Èwo nínú àwọn honourables yín? Èwo nínú àwọn House of Reps member yín? Èwo nínú àwọn governors yín? Èwo nínú àwọn chairman local government yín, speakers yín ni mo dé ilé ẹ̀ tàbí tó lè fọ wípé Mẹ́wọ̀ọ́láká ó pè mí lọ́jọ́ kan? Mo challenge yín openly ni o. Mo challenge yín openly ni o. Meeting wo lẹ̀ ń ṣe rí ní wọ́ọ̀dù Iléṣà West local government ní tọ̀dọ̀ mi? Meeting wo lẹ̀ ń ṣe rí ní local government tí mo attend rí, tí mo ní ẹ jẹ́ introduce mi, èmi ní Mẹ́wàálákà? Kazeem Kọ́láwọlé, àwọn ẹgbẹ́ mi nínú ilé bàbá ẹ̀ ló ń bá wípé ó máa regret ẹ̀. Àwọn ẹgbẹ́ mi nínú ilé bàbá ẹ̀, àwọn tó jẹ́ ní age mate mi tó jẹ́ obìnrin ló ń bá wí kó máa regret ẹ̀. Èwo nínú yín? Mo ń béèrè ní o. Tí ò bá wá sí, á jẹ́ wípé alábùkù ni yín, ẹ ṣe ni àpọ́nlé. Ẹ lọ gbé píṣọ̀ èmi àti bọ̀dá Jíbọ́lá Fámúrewá. Kí lorúkọ ẹnì kejì yẹn o? One honourable Matthew. Kí lorúkọ kejì? Matthew Timothy, yes. Mi ì mọ bọ̀dá Timothy yẹn, mi ì bá wọn ní nǹkan ṣe pọ̀ rí. Ọjọ́ yẹn gan, bọ̀dá Jíbọ́lá ló ń sọ wípé ẹ mọ Ọmọlọ́lá, bọ̀dá Jíbọ́lá Fámúrewá. Ìdí tí mo fi ń pè ní bọ̀dá Jíbọ́lá Fámúrewá, tí mo bá rí bọ̀dá Jíbọ́lá Fámúrewá dọ̀la, bọ̀dá ni, kì í ṣe honourable lọ́dọ̀ tèmi, nítorí ẹ̀gbọ́n mi ni. Yàtọ̀ sí pé ó jẹ́ ẹ̀gbọ́n mi, àna mi ni lọ́tún àti lósì, àti ìyàwó àkọ́kọ́ àti ìyàwó ẹ̀kejì tó fẹ́, ẹ̀gbọ́n mi ni wọ́n. Ìyàwó àkọ́kọ́, ọmọ àdúgbò jọ ni wá, àjọ dàgbà ládùúgbò ni. Ìyàwó ẹ̀kejì, àǹtí Bọ́lájí, ọmọ òjò fẹ́ tì mí, cousins ni wá. Mo fẹ́ lè sọ ni mo ṣokùnfà bọ́n ṣe mọ́ra. Ọjọ́ náà rè bí àná, èmi làǹtí Bọ́lájí ń kí tí bọ̀dá Jíbọ́lá fi rí. Èmi ni mo kí ẹ̀gbọ́n mi tí mo ní ẹ̀ka sàn mà, tí bọ̀dá Jíbọ́lá fi sọ pé ọmọdé máa rẹ̀ wà o. Later ni mo bẹ̀rẹ̀ sí ní rí wọn papọ̀. Mi mọ̀ bí bọ̀dá Jíbọ́lá ṣe lọ tó ṣe rẹ́ ẹ̀gbọ́n mi tí wọ́n jẹ́ kó lọ mọ́ pé ọmọdé yìí ò gbọ́dọ̀ lọ. Thank you, owó ẹ̀yẹ Timothy. Ọjọ́ tí mo ń lọ Àbújá, I was selected as one of APC media team. Mi kọ lẹ́tà sí wọn, fúnra wọn náà pè mí tán láwọn fẹ́ kí n join media team wọn. Mi ì mọ anybody nínú wọn. Mo ń lọ sí Àbújá, wọ́n ti book ticket mi, ni mo pàdé bọ̀dá Jíbọ́lá ní airport Àkúrẹ́. Bọ̀dá Jíbọ́lá ló alẹ́ Ọmọlọ́lá bò ó ní dọ̀la tí n bá dẹ̀ ṣìrí wọn máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì rẹ̀. Àmọ́ ìbọ̀dá nǹkan Òyìnbó lomi lọ mi, èmi náà mi lọ Àbújá, ló fi mí hàn bọ̀dá Tìmọ́. Ìgbà tá a wọnú pléènì ni bọ̀dá Jíbọ́lá Ìlọlá jẹ́ àyà fọ́tò tí mo fi ya àwa mẹ́tẹ̀ẹ̀ta. So ẹ̀gbọ́n mi ni bọ̀dá Jíbọ́lá. It's just like kẹ wá sọ wípé kẹ rí èmi pẹ̀lú kí lorúkọ bọ̀dá yìí tó ní bukateria yìí, bọ̀dá Wálé Adédoyin, kẹ wá ní mo lọ lọ́bì lọ́dọ̀ olóṣèlú ní bọ̀dá Wálé Adédoyin tó jẹ́ ọwọ́ ẹ̀ ni mo dàgbà sí. You understand? So and ojú tì yín, ojú tì yín tẹ́ẹ̀tì ẹ̀ bọ́ síta kẹni lágbájá ló máa ń bá sùn nígbà yẹn. Ṣé rí nǹkan tí mo máa ń sọ fún yín, gbogbo ẹ̀yin obìnrin? Tó o bá ti jẹ́ kó fi òṣèlú gba pátá nídìí ẹ̀, wàá ṣẹ̀sín. Tó o bá ti jẹ́ kó fi òṣèlú kó o máa sọ wípé torí orí olówó kan àbí orí ọ̀nàrẹ́bù kan wá ń tẹ̀lé wọn, wọ́n wá fọwọ́ bẹ́ẹ̀ tètè, àsìkò ẹ̀sìn rè. Èwo nínú yín? Even though ní àsìkò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tá à ń ṣe campaign fún, I was single, I was a single mother, mi ì tí ì lọ́kọ. Èwo nínú yín náà tiẹ̀ bí dáa láti kọ ẹnu sí mi pé òun fẹ́ fẹ́ mi? Báwo lẹ ṣe rójú olóró sí? Gbogbo ẹnu mi ló gbà á. Èwo nínú yín, nínú àwọn honourables yín, bó ṣe jẹ́ ọ̀kadà ni mò ń gbé dé, ni mò ń gbé kiri, tẹ́yìn wà nínú convoy, báwo lẹ ṣe rójú olóró sí tẹ́ máa lẹ fẹ́ kọ́? Báwo mo ṣe present? Ṣé mo tiẹ̀ pè yín? Kí ló wá fariwo? Kí ló fẹkún? Jamiu, mi ì mọ̀ ẹ́, ká nípò relevant lásìkò election ni màá mọ̀ ẹ́, 'cause àwọn tó relevant ló pè mí, àwọn tó relevant, you understand, ló pè mí tí mo associate pẹ̀lú. Jamiu, tó bá jẹ́ lóòótọ́ ló ti 40, you are no longer an asset. Ò ń bojú ẹgbẹ́ jẹ́. My interest has always been with the masses. My interest has always been with the masses. Mi ì bá yín jókòó. Saka Semiu, thank you. He said I also call you. The èèyàn mélòó ló tiẹ̀ pè mí? Èèyàn mélòó ni mo fẹ́ gbọ̀n? Dẹ́ ẹ sọ wípé APC bá mi ṣòkú bàbá mi. Ọmọ ọmọ mo ti ní mi ní bú yín. Ẹ jọ̀ọ́, ibo lẹ ẹ̀yin APC ìpínlẹ̀ Ọ̀ṣun, ibo lẹ fi ìjókòó yín sígbà náà lọ́jọ́ tí mò ń ṣòkú bàbá mi? Ibo ni chair yín wà? Ẹ bá mi share program yìí, àwọn tó ń flag yìí, ẹ bá mi share program yìí lórí Facebook. They are flagging, wọn ò fẹ́ gbọ́dọ̀. Ẹ bá mi share, ẹ bá mi press love, ẹ máa press love, ẹ bá mi share. Ibo ni chair yín wà lọ́jọ́ náà? Olú ọmọ tó wá ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? I am sorry tí nǹkan tí mo fẹ́ sọ yìí tó bá sound disrespectful sí MC Olúọmọ, nítorí pé kì í ṣe ni àrífín lọ́wọ́ mi. Mi ò pé ẹ tún gbọ́ yẹn lénìí. Mi ò sí lára àwọn tó máa ń kanlẹ̀kùn olówó kiri wípé ẹ jọ̀ọ́, bàbá mi kú, ìyá mi kú, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi ṣe party. Mi ò pé. Ó ń fúnra ẹ̀ lórí social media, ó lóun kọjá níbi Òṣogbo, ó pè mí, ó ní ìyá mi, ọ̀nà ìlú yín la ti ń kọjá ń sìn ín. Mo ní ẹkú rìn, ṣe ti rí Iléṣà, ṣe ti jẹyán Iléṣà dáadáa? Wọ́n láwọn lọ ṣe nǹkan kan lọ́nà bí Òṣogbo àbí nǹkan ni. Wọ́n ní àwọn gbọ́ pé màmá yín kú, wọn lájọ máa ṣòkú yẹn ni. Mo ní nǹkan tí MC Olúọmọ sọ lọ́jọ́ yẹn nìyẹn. Wọ́n ní ó ní mo ti sọ wípé gbogbo ẹni bá ti ń ṣe ọ̀rẹ́ aṣíwájú, ọ̀rẹ́ mi ní sẹ́ẹ̀. Ó ní mo sọ wípé ẹni bá ti ń ṣe ọ̀rẹ́ aṣíwájú, ọ̀rẹ́ mi ní sẹ́ẹ̀. Mo ní ẹ máa wá, ó ní máa wá. Ó ní ṣe má ṣọmọ láàmú àǹkárá. Ó ní ẹ fi àǹkárá èèyàn 30 ránṣẹ́. Ó dẹ̀ ní kẹ́ ẹ send account number yín, owó aṣọ. Mo ní mi ò ní gbowó, ẹ ti ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi rí, èmi náà fẹ́ fún yín ní aṣọ yìí lọ́fẹ̀ẹ́. Mo dẹ̀ send aṣọ 30 sí wọn, ṣùgbọ́n àìgbowó mi, mo mọye millions tó fi ta mí lọ́rẹ fún òkú bàbá mi, not in the name of APC Ọ̀ṣun, in the name of Aṣíwájú. Kò mọ̀ ìyá yín rí. Ìgbà tó dọ̀ṣun, mi ìgbọ́ kó tiẹ̀ lọ bá ìkankan nínú àwọn honourables tọ́jú àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kó lóun lọ kí wọn, òun mọ̀ wọ́n rí. Mi ìgbọ́ kó lóun fẹ́ lọ sí Òṣogbo àbó òun fẹ́ lọ kí APC local government chairman kan Ọ̀dọ̀ mi ló dúró sí, bó dẹ̀ ṣe jẹ́ mi sí ló padà sẹ́kọ̀ọ́. Ọjọ́ tí máa lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, ibi tó ti ń ṣe inauguration CGI ní hall kan báyìí, ọjọ́ yẹn lèmi àti Madam Ọba ńlá kọ́kọ́ ríra for the first time. Àwọn náà wá sí program yẹn ni mo ti lọ bá wọn, tí mo dúpẹ́ lọ́wọ́ wọn, tí mo padà sílé. Mi ìdélé MC rí, mi ìdọ́fíìsì ẹ̀ rí, mi ìdẹ̀ kì í pè é, àfi tó bá máa pè mí, tó bá gbọ́ wípé wọ́n sọ̀rọ̀ kan nípa mi, tó bá rí i pé wọ́n parọ́ mọ́ mi, àbí tó bá gbọ́ nǹkan lórí social media, tó bá máa pè mí. Ibi tó dé èèyàn gidi díẹ̀ nìyẹn. Á ní, "Ìyá mi, kí ló ń ṣẹlẹ̀? Ẹgbọ́n, kí ló dé? Ẹ̀gbọ́n mi kan sọ báyìí, sọ báyìí, ẹ má bú ẹ̀gbọ́n mi o, ẹ má bínú sí ẹ̀gbọ́n mi o." That is it. Tó bá jẹ́ àìmọye yín nínú ẹ̀yin ẹgbẹ́ APC, àwọn obìnrin yín tẹ́ ẹ wá ń bá mi, tẹ́ ẹ ní kí n fún yín ní nọ́mbà aṣíwájú àbí kí n fún yín nọ́mbà MC, àìmọye yín tẹ́ ẹ ní ṣé mo ní link up, tẹ́ tọ́rẹ̀ MC kan bá tiẹ̀ fi lè wo apá ọ̀dọ̀ yín, ẹ̀yin náà nídìí olùrànlọ́wọ́. Ó ní mélòó mélòó mi nínú yín ni mo kí fún pé láyé yín, ẹ má pè fóònù mi fírù nǹkan bẹ́ẹ̀ mọ́, pé ṣé mo ń bá yín ṣe hook up àbí mo bá yín já láṣẹ́wó? Tó bá jẹ́ ìyín ni wọ́n á ti ní láàárín àwọn group MC Olúọmọ yẹn, wọ́n á ti fọwọ́ bá yín téètéèté, wọ́n á ti gbé yín sùn. Irú eléyìí tí mò ń ṣe yìí, ẹ lè ṣe é torí ẹ máa ṣẹ̀sìn bọ̀ ń bẹ́ẹ̀ ni. Ẹ lè ṣe é nítorí ẹ máa ṣẹ̀sìn bọ̀ ń bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ní èrè àti take away fáwọn olóṣèlú, ẹ ti fàbẹ́ jóná. So kẹ́ ẹ tó pa ìtàn tí ò gbẹnu baba ńlá kú baba yín, ẹ wojú dáadáa. Mi ò ń ṣẹmọ ẹgbẹ́ yín, mi ò ń ṣe àwọn boys tẹ́ ń ṣe data sí, mi ò ń ṣe àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tó ń ṣe post torí wípé kí ẹ̀yin olóṣèlú lè rí àwọn náà. Ẹni tí mo bá sọ̀rọ̀ nípa ẹ̀, olóṣèlú tí mo bá sọ̀rọ̀ nípa ẹ̀, olóṣèlú tí mo bá ní Ṣọlá ọ̀rẹ́ Táíwò wà ń bí ni, tó bá wà ń bí, ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tó ń kà, ẹ jẹ́ n gbọ́ nǹkan tó ń sọ. Ṣó wà ń bí ni? Kí ló sọ? Mò ń bọ̀. If you don't provide the proof of God forsake you and your children. Ìwọ tọ́lọ́run ti forsake. Má ṣe pé Táíwò, má ṣe pé o ò nídìí láti ṣe pé. Ẹni bá ń ṣe nǹkan èpè, èpè àjà bọ́ọ̀ tiẹ̀ ṣépè fún. Ẹni tí ò ṣe nǹkan èpè tán bá ṣépè fún, àdúrà ni fún. Má ṣe pé, jọ nítorí Ọlọ́run. Tí ọwọ́ ẹ̀ bá mọ́, tó bá ṣùọ̀ fún ẹ, jọ lọ sí court. Sórí gbogbo ayọ̀ tó ń yọ̀ yìí, torí pé wọ́n rob mi tí wọ́n kó gbogbo phones mi mẹ́tẹ̀ẹ̀ta lọ ni. Gbogbo provide the receipt, provide the evidence yẹn, wàá ti rí rẹ lórí social media. Ṣùgbọ́n tí o bá fi lè lọ kóòtù, kò sí bí kóòtù ò ṣe ní sọ wípé kí n provide the evidence. Màá lọ sí báǹkì, màá lọ print out àwọn bóyá o dẹ̀ tí bóyá o ti gbàgbé. Ṣé o mọ̀ pé nígbà míì oore máa ń pẹ́ tí a ṣe èrè máa ń gbàgbé? Tó bá ti rí court order ní báǹkì, wọ́n á bá mi print gbogbo ẹ̀ jáde, àá wá rí, àá present ẹ̀. So kúrò, torí ní ọjọ́ yẹn mi ò lo POS, àkáǹtì mi ni mo lò. Àárọ̀ kùtùkùtù ní déédéé aago 10 àárọ̀. Ṣó ti yé yín? Ẹ já kúrò lórí ẹ̀. So má wàá ṣépè kankan bí gbogbo èpè yẹn kò ní mí ní. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mi ò sí lára àwọn tí ẹ̀ ń ṣe data sí. Mi ò sí lára àwọn tí wọ́n máa ń lọ bá yín lọ́fíìsì. Wàláì, mi ò sí. Ìgbéraga mi débi wípé ó ṣùọ̀ fún mi débi wípé mi ò sí lára àwọn tẹ́ ẹ máa pè tó máa fi ọwọ́ méjèèjì gbé fóònù tó máa ṣe "Yes sir, yes sir." Àgùdà mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Mi ò wá fẹ́fọ́ olóṣèlú kankan. Ọlọ́run, àwọn tó bá appreciate mi, tán bá láwọn rí mi, tí tán bá láwọn rí mi, èmi náà wá bu ọlá fún wọn. Bò wípé mo ní ó party kan ní loyalty, mi ò yín ní loyalty. My loyalty, my commitment belongs to the masses. My loyalty and my commitment belong to the masses. Tó Excuse me, tó o bá wà nínú Labour Party, Labour Party tó jẹ́ pé Òbí tó jẹ́ Ìgbò, àbí tó o bá wà nínú PDP, Àtíkù tó jẹ́ Haúsá, tó o bá wà nínú ẹgbẹ́ Ṣòwòrẹ́, tí mo bá rí ẹ wípé o wà sellable, wà láìlè ọ̀sìn máa sell ẹ. Ṣe bó ṣe ìbò ní Ondo State? Ṣé wọn ṣe bò ló ṣe bí wọ́n ṣe kàn ṣe ìbò election kan ní Ondo State ni? Mi ò mọ nǹkan kan nípa Ayédàtiwa ní ìgbà tó ń ṣe vice. I don't know anything because I don't know politics. Ẹ rí mi kí n gbẹ́nu sí kí n ní ẹ dìbò fún Ayédàtiwa. Ẹ rí mi kí n sọ wípé APC kan ní ká ẹ dìbò fún, nítorí I know nothing about them. Mi ì lè sell ẹni tí mi ò mọ̀. My loyalty does not lie with Aṣíwájú. Àbíkẹ́ ọmọ Willie, my sister, you say your loyalty lies with Aṣíwájú. I owe Aṣíwájú no loyalty. Let everybody listen to this. My loyalty belongs to my people. Tí Aṣíwájú bá fuck up ní after 4 years, máa ṣe anti Aṣíwájú. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Máa ṣe anti Aṣíwájú. Ṣé ni MC Olúọmọ appreciate mi? Kò sanwó conscience mi fún mi. Kò sanwó conscience mi fún mi. Mi ì tọrọ owó lọ́wọ́ ẹ̀. Mi ì tọrọ owó lọ́wọ́ ẹ̀. Èpèlè lé iṣẹ́. Táyé lolú èjì rẹ̀ pẹ̀lẹ́. Òun bú ẹgbẹ́ ìyá ńlá ìyá ẹ wípé ọlọ́kọ mẹ́ta. Mo ṣẹgbẹ́ àwọn àgbọ̀n ẹ, àwọn ẹ̀tí ẹ nínú ilé. Kò sírù mi nínú ilé yín. Bí ẹ bàjẹ́ lẹ́nu ẹ̀ tí gbogbo èèyàn bá yọ owó ọṣẹ bíi tiẹ̀ ni, bíi tiẹ̀ ni. Ẹranko játijàti. I owe Aṣíwájú no loyalty torí mi ìdílé Aṣíwájú rí, mi ìdílé mi bó ṣe lówó tó, bó ṣe ṣe kíní, mi ìjíṣẹ́ lábẹ́ mi ìdẹ̀ swear allegiance fún party wọn, but because he's sellable, he's sellable. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń fọhùn. Tó bá di ọ̀la, ìgbà tí ara kọ́kọ́ ní ará ìlú níbí last year, ẹ̀rí tí mo bọ́ síta tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn wípé nǹkan tá a bá ará ìlú sọkọ́ leléyìí. Ìgbà tá a dẹ̀ tún ti wá rí àpẹẹrẹ wípé kì í ṣe wípé wọ́n ń ṣeré, wọ́n ń ṣe àwọn nǹkan kan tá a dẹ̀ ti rí pé ó ti ń manifest, tá a ti rí wípé ó máa take time, la ṣe dákẹ́. A dẹ̀ sì dúró ni, a sì dúró ni, à ń wo ibi tọ́rọ̀ ń lọ, à ń wo ibi tọ́rọ̀ ń rè, à ń wo ibi tọ́rọ̀ ń rè ni kọ́lọ̀ fún bàbá láṣọyọrí ṣe. That's just it. Ẹni bá ti hó olóṣèlú ní loyalty, ẹni bá ti fi ara ẹ̀ ṣe ẹrú olóṣèlú, ẹni bá ti sọ ara ẹ̀ di ajá olóṣèlú, kò lè sòótọ́ ọ̀rọ̀. Ẹni bá ti sọ wípé ẹ lágbájá ni ó ṣe eré, kò ṣe eré, kò nífẹ̀ẹ́ ará ìlú lọ́kàn. That's the difference. You understand? That is the difference. Àwọn kan olóṣèlú ni wọ́n. Àwọn kan tó bá máa sọ̀rọ̀ báyìí, wọ́n á ní ọmọ ẹgbẹ́ PDP ni mí, wọ́n á ní ọmọ ẹgbẹ́ APC ni mí. They hold their party, their loyalty. You don't get it? Ìyàtọ̀ láàrin èmi pẹ̀lú yín nìyẹn. That is why you did not see me. That is why you saw me that I came out to denounce Asiwaju bloggers. The founder of Asiwaju bloggers is a politician. Àwọn èèyàn tó mọ òṣèlú, tó ń ṣe òṣèlú, tó dẹ̀ ń pé wọn ni. Mo realize wípé mi ì fẹ́ join òṣèlú, not because wípé bóyá mo rí wọn bí ẹni tí ò ṣe é súnmọ́ rárá. In fact, ẹni tó lè rà mí pajẹ́ wà nù wọn. Ṣùgbọ́n mo rí wípé mi ò ń ṣolóṣèlú, mi ì dẹ̀ ready láti lọ máa kanlẹ̀kùn olóṣèlú kan kí n lọ máa jó ẹ kíní kan kíní kan. So my loyalty lies with my people. So anybody tó bá wà sellable ni, ẹ má kà mí mọ́ ọmọ ẹgbẹ́ yín. Tó o bá ti sellable ni, èmi fúnra mi ni màá dẹ̀ kọ́kọ́ rí iṣẹ́ tó ń ṣe. None of you need to call me wípé Mẹ́wọ̀láká, Ẹ òrìṣẹ́ tọ́gà wa ń ṣe ni. Rárá, olóṣèlú á parọ́. Tó o bá gun ẹṣin áyán olóṣèlú, tó o bá tẹ̀lé nǹkan tó lóṣèlú ń ṣe, wàá tẹ́. Ìwọ fúnra ẹni kó o la ojú ẹ lẹ̀ báyìí, kó o gbọ́ láti ẹnu àwọn masses. Ṣé ń gbádùn àwọn aráabí? Iṣẹ́ wo ni àwọn aráabí ń ṣe? Ṣọ́kàn àwọn ará ìlú balẹ̀? Masses ló máa sọ fún ẹ, masses ló máa jẹ́ kó mọ̀ wípé ìdẹ̀ra dé bá àwọn. Kò ń ṣe olóṣèlú. Olóṣèlú kọ́ ló máa sọ fún mi wípé mo ti da ọ̀nà ibi ẹ, à ń ṣiṣẹ́ kan lọ́wọ́. Olóṣèlú lè sọ fún ẹ wípé òun máa ṣe bíríìjì síbi tí ò sómi. Iṣẹ́ olóṣèlú nìyẹn. So my loyalty, my compassion lies with the masses. Ìdí tí mo fi gbogbo gbogbo ara ni mo fi go against Governor Ademola Adeleke ní 2022. Kí dẹ̀ ni ìdí tí mo fi go against máa yìí? Mo rí bí socialite, mo rí bí onífàájì, mo rí bí èèyàn kan tó tí ò kàn mọ́ nǹkan tó ń ṣe nínú ṣẹ́ẹ̀rí. Wọ́n ní don't judge a book by its cover o, and don't ever underestimate anybody. Mo rí bí àkẹ́bàjẹ́, mo rí bí ọmọ olówó kan. Ṣe mọ̀ pé àwọn Adeleke family wọ́n lówó? Mo rí bí olówó kan tó jẹ́ wípé ó ti jayé jù, kò tiẹ̀, ó kàn fẹ́ lọ ṣe fàájì ni. You understand? Ohun tí mo rí nìyẹn. That was why I kicked against him. Ìgbà tó wọlé gan tó ń ṣe swearing fún, mo ní mo dáràn. Mo ní ṣé gómìnà wa bó ṣe máa ṣe, bó ṣe máa ṣe wá náà rè, bó ṣe máa jójó kìíní rè tí ò ní mọ nǹkan tó ń ṣe. You understand? Mo ní ṣé bó ṣe máa jó náà rè tí ò ní mọ nǹkan tó ń ṣe? Mo ní, ah, ọdún 8 ni máa yìí fi máa jó. Mo ní ọdún 8 ni máa yìí fi máa jó. Wọ́n ròyìn fún mi. Ohun tí mo fojú ara mi rí ni láti ìgbà tí mo ti gbọ́njú. Mi ì mọ ìgbà ayé military o. Kódà mo sì kéré nígbà ayé ìṣẹ̀rùbà àwọn ẹ̀gbọ́n ẹ̀, mo kéré. Ṣùgbọ́n látìgbà tí mo ti gbọ́njú, tí mo ti mọ̀ pé nǹkan tó ń pè lóṣèlú rèé, tí mo dẹ̀ jẹ́ ọmọ tíṣà, tó dẹ̀ jẹ́ ojú mi ni àwọn bàbá àtìyá mi ṣe retire, tó ń dẹ̀ wà tó ń gba pension, kò sí ìsí nínú history gbogbo àwọn gómìnà, gbogbo ẹnu gbogbo ẹnu báyìí ni mo fi sọ, tí àwọn pensioners ń gbádùn bí wọ́n ṣe ń gbádùn ní abẹ́ Adémọ́lá Adélékè Jásìn. Ẹjọ́, ta ló ṣe ètò ìwòsàn ọ̀fẹ́ fún pensioners rí ní Ọ̀ṣun? Àwọn bàbá yẹn máa wà diabetic, wọ́n máa wà hypertensive, wọ́n máa ní prostate cancer, wọ́n máa ní kinní kan, prostate enlargement. Pension wọn tó tún yẹ káwọn gómìnà san lásìkò, Ọlọ́run wọn ò ní san. Ọlọ́run ló ní kí bàbá mi ti bí ọmọ tó dáa. Yàtọ̀ sí pé bàbá mi ti bí ọmọ tó dáa, Ọlọ́run ní ló ní kí bàbá mi ní àní àjẹṣẹ́kù, ìyà ìbá jẹ́. Ọlọ́run ló ní kí màámi kó jẹ́ multitasking woman, ó ta sìmẹ́ǹtì, ó ta obì. Táwọn ẹ̀gbọ́n mi bá ti drive dádì mi lọ Òṣogbo, tán bá fẹ́ lọ ṣe I'm alive, lójú wa báyìí làwọn bàbá yẹn ṣe máa slump. Àwọn ìyá mi àdákú, wọn tí ì jẹun. Àwọn ìyá tí wọ́n farúgbó ọmọ tọ́ ara tọ́ ọmọ, tí àwọn ọmọ tí wọ́n go ò tí ì ríṣẹ́. I'm talking about Ademola Adeleke predecessors. Kò sírú ẹ̀ lọ́sùn mọ́, ẹ̀yin èèyàn mi. Àwọn ọ̀rẹ́ màmá mi, àwọn ọ̀rẹ́ mọ́mì mi. My mom died 3 years ago at the age of 78. So àwọn age mate ẹ̀ ṣì wà láyé, 81, 82, 75. Àwọn ọ̀rẹ́ màmá mi ló ń pè mí. Àwẹ̀ àwọn ti lọ sí Wẹ́sílì o, ìyẹn ti ṣe kinní kan o, àwọn ti fún ọ lóògùn rí o, àwọn mọ̀ ti fi 25,000 kún owó pension rí hàn. Pípọ́ ń sanwó pension wọn déédéé báyìí nínú àpò rẹ̀, ó wá fi owó kí náà pé 25,000, ó fi lé owó ẹnì kọ̀ọ̀kan wọn nítorí economy tá à ń fèsì yìí, wípé kí wọ́n lè gbádùn. Níbikíbi tí gómìnà Adeleke bá wà lénìí, ní agbára Ọlọ́run, Ọlá wípé o tọ́jú àwọn bàbá yìí àti àwọn ìyá yìí, ò jẹ́ kán ráre. Ọlá wípé o ò ní ti àgbàlagbà báwo. Gómìnà Nurudeen ọmọ Adélékè, wàá dàgbà, ò ní ráre. Wàá dàgbà, ò ní fi àìsàn lògbà. Wàá dàgbà, ò ní dàgbà yà. Ò wá ní mọ ìnira lọ́jọ́ ogbó. Ọlọ́run ti kẹ́ ẹ. Gbogbo ohun tọ́lọ́run ti ṣe fún ẹ kò ní bàjẹ́ lójú ayé ẹ. Lẹ́yìn ẹ kò ní bàjẹ́. Ò ní rí bànújẹ́. Ẹni bá ní arúgbó tó ti fi ara sin ìjọba, tó ní àwọn òbí tó ti fi ara sin ìjọba nìkan ló lè relate mọ́ nǹkan tí mò ń sọ yìí. Ìyẹn ni mo gbọ́. Mo dẹ̀ lọ sí Iléṣà, mo rí dualization of Ẹrẹ́jà sí ibi bíúrì yẹn. Mo wò wípé ah ah, kò ṣẹlẹ̀ rí. Ibẹ̀ ni mo ti ń jẹ́ kó yé mi wípé kì í ṣe bẹ̀ yẹn nìkan, ní each local government tó wà ní Ọ̀ṣun, Adeleke ń ṣe at least 1.5 kilometre ọ̀nà. You understand? Ó ń ṣe 1.5 kilometre ọ̀nà sí each local government. Ìyẹn nìkan ni mo gbọ́. Mo dẹ̀ ní Adeleke náà, mi tí ẹ̀ tí gbọ́ nípa 75,000 owó oṣù wà láìlẹ̀ azim. Mi tí gbọ́ wípé ó ti commence 75,000, 70,000 ní kíní pé. Ṣé Ọ̀ṣun lówó tó Èkó ni? Lẹ́yìn Èkó báyìí, ní South West, ní South West wà yìí o, òun ló tún sanwó. Ṣé Ọ̀ṣun generate IGR bíi tèkó ni? You understand? Ìyẹn ni mo gbọ́. Mo dẹ̀ ṣe update. Mo ní ó dàbí ẹni wípé dancing governor yìí ó ń perform beyond my expectation, because I owe you no loyalty. Ẹ̀yin APC, mi ì gba owó conscience mi lọ́wọ́ yín, mi ì dé ọ́fíìsì anybody yín rí, mi ì lọ́bì lọ́dọ̀ yín rí. Àwọn obìnrin tẹ́ ẹ máa ń gbé káàkiri, tẹ́ ẹ máa fi ń ṣe èrè òṣèlú, mi ì sí lára wọn, even though I was single then. Báwo lẹ ṣe rójú olóró sí ẹ̀yin àti ta ni? Because I hope you know. Because I hope you know explanation. Mo rí ẹni tá a vote tó dẹ̀ jẹ́ wípé a rò wípé kò ní í ṣe ojúṣe ẹ̀, torí wípé kò ní í ṣe, nítorí àwọn tí a vote gan nígbà yẹn tá a trust, ojúṣe tá a dìbò yàn wọ́n fún wọn ṣe. Ká má ṣe sọ wípé ẹni tó ń jọ́. That was my judgment. Òun ló ṣe ní ká má máa judge. Mo wá ní it seems this man is performing beyond my expectation. Ta ni APC candidate? Ta ni APC máa fà sílẹ̀? Kí n kọ́kọ́ wo ohun tí mo dẹ̀ mí ni pé kí n wo antecedent ẹ̀ ná, kí n tó wá decide ẹni tí màá tẹ̀lé. Kí ló fàjà nínú yẹn? Ẹ̀yin tẹ́ ń sọ wípé Adeleke pó lọ da ọ̀nà ọdẹ, aláìní tìjú ni gbogbo yín. Ẹ̀yin tẹ́ ń sọ wípé Adeleke da ọ̀nà Ẹdẹ, aláìní tìjú ni gbogbo yín. Àkẹ́tì sọ kí náà pé Ọ̀wọ̀, ó sọ di ìlú ńlá, gbogbo nooks and crannies Ọ̀wọ̀ ní Àkẹ́tì dà. Ọmọ ìlú yín ká nípò náà débẹ̀, tí ò bá ṣe ìlú yín, ẹ pè lọ́mọ àlè. Arẹ́gbẹ́ṣọlá kọ́ skul káàkiri orí ọ̀nà Iléṣà ń bẹ̀ ń gbà yẹn. Tó bá ṣe orin ẹ̀ la máa máa kọ ní ìsìn pé Arẹ́gbẹ́ṣọlá túlẹ̀. Tí ìwọ náà bá ti débẹ̀, tú ìlú ẹ̀ ṣe. Bóyá kò dẹ̀ mú òkòkò lọ máa sọ́mọ́ wọn nílùú ẹ̀. Ẹ lọ sí Òṣogbo lálẹ́, tẹ́ ẹ bá tan náà mọ́tò, ẹ ní mọ̀ wípé ẹ tan náà mọ́tò. Gbogbo ẹ̀ mọ́ rokoṣo ni. Mo ní ọ̀rẹ́, mo ní ẹbí lóṣogbo. Ẹ ló ń tú Ẹdẹ ṣe. Ṣé Lagos State lẹ́dẹ́ wà ni?
Tọmọ ìlú tiẹ̀ náà bá dé ìlú tó bá débẹ̀, sọ fún pé kó lọ máa lọ òkò mọ́ kábíyèsí ìlú yín, kó má tún ìlú ẹ̀ ṣe. Tó ní kálukú bá ń ṣe tiẹ̀, tó ní kálukú bá ń ṣe tiẹ̀, á kárí. Òun náà ṣe ń rotate tiẹ̀. Tán bá mú ní east, wọ́n á mú ní west. Tán bá ní kinní kan, wọ́n á ní Kire ló kàn, wọ́n á ní Jẹ̀ṣà ló kàn, wọ́n á ló ṣe torí pé wọ́n fẹ́ kíre kárí ni. Wọ́n torí pé wọ́n fẹ́ kíre kárí ni. Ẹgbẹ́nu yín sọ̀hún, ẹgbẹ́ gbogbo ẹni yín sọ̀hún. Gbogbo èèyàn ló máa dàbí Ọbásanjọ́ tó ṣe president ọdún 8 tí ò tún lè ṣe. Ká ní pé Ọbásanjọ́ tún Òwu ṣe, ọmọ máa bọ́ bí ọba ni. Ta ni ò fẹ́ padà lọlé? Ta ni ò mọ̀ wípé ilé làbọ̀ sinmi oko? Ta ni ó fẹ́ kúrò ní ipò òṣèlú tí ò fẹ́ ní soft landing? Ẹgbẹ́ gbogbo ẹnu yín sáwọn. Ẹ rò pé bíi tiyín ni tó jẹ́ pé tẹ́ bá ti di kánsẹ́là àdúgbò àbí tẹ́ bá ti di chairman àdúgbò, gbogbo àwọn childhood friend yín ò tún rí yín mọ́, wọ́n máa máa fill fọ́ọ̀mù kan tó rí yín ni. Ẹ̀yin aláìní tìjú, dirty dirty òṣèlú tẹ̀ ń play. Ìyẹn ni mo ṣe ibẹ̀, ìyẹn ni mo sọ, ìyẹn ni mo ṣe, kò fàjà. All I was expecting was that, ah, Mẹ́wọ̀láká, tá a bá gbé candidate tiwa síta, you will marvel. Mẹ́wọ̀láká má fọ́. I just thought we will have engagement, that we will engage each one another. That was what I thought. Àfìgbà tí mo rí táwọn ọmọ elébi, ọmọ onídátà, àwọn ọmọ tó máa ń rápálá wọnú inú DM àwọn olóṣèlú lọ́dẹ̀ bẹ̀rẹ̀, Mẹ́wọ̀láká is a fool. Eré ni mo pè é, mo tiẹ̀ kọ́kọ́ ignore. Mẹ́wọ̀láká is ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́wàá. Kí la gbé, kí lẹ jù? Lórí pé mo béèrè wípé who is going to be APC candidate ní Ọ̀ṣun, it seems Ìmọ́lẹ̀ is performing beyond our expectation. Ká dẹ̀ engage ara wa constructively. Mo kọ́kọ́ rí, mo ignore wọn. Mo kọ́kọ́ rí, mo ignore wọn. I thought those who were feeding you with crumbs, I thought they would call you to order. I thought they would caution you. That was my initial thought. I thought they would call you wípé woman yìí ò ń ṣe ẹni tẹ́ ẹ máa rí fín, nítorí pé kò tọrọ, kò ń ṣalátẹnujẹ bíi tiyín, kò wá tọrọ jẹ lọ́wọ́ wa. Mo bá ṣe update pé there is no need for long grammar. Ohun tó ní kálukú bá ṣe làárọ̀ yìí. Ìgbà yẹn làwọn tẹ́ ẹ pè lágbà ẹgbẹ́, ẹ fi àwọn àgbà tí ò ní làákàyè, ẹ fi sí ẹgbẹ́. Abájọ tẹ́gbẹ́ yín ṣe tú lọ́ṣun, abájọ tí ẹgbẹ́ ṣe túmọ̀ yín lórí lọ́ṣun. Ṣáwọn tẹ́ ẹ fi tó lérè, àwọn tẹ́ ń pè lágbà àgbẹ̀rẹ̀, àwọn àgbà ọ̀fọ́nú, àgbà tí ò ní làákàyè, àgbà tí ò lè tó ẹgbẹ́, báwo ló ṣe fẹ́ tòlú? Ẹ̀yin tẹ́ ẹ̀ lè tó ẹgbẹ́ yín, ṣé ẹ lè tòlú ni? Jamiu, ìwọ wá sọ fẹ́mi wípé kinní kan with multiple bed. Ìwọ tán ní kò gba tíṣà sọ́wọ́, tán ní kò gba tíṣà sí ìlú. Má jẹ́ sọ̀rọ̀, má jẹ́ sọ̀rọ̀. Jamiu, Ọlọ́run tí gbogbo wọn ò dùn mí. Nígbà tí mo wo profile ẹ, mo rí wípé you are well above 40. Mo rí wípé o lọ school. Mo rí wípé o ṣiṣẹ́ media rí. Jamiu, ojú tì mí fún ẹ o, ojú tì mí fún ẹ o. You are no longer Ismail Omipidan ò ní ṣe lè láyé láyé. Àìsí nílé Oyètọ́lá ló jẹ́ kí Ismail Omipidan hands off. Ismail Omipidan ò ní engage in such petty thing. He will rather explain things to you. Jamiu, ṣé àìsí nílé Ismail Omipidan àbá ìráyè tí yín mọ̀ náà lẹ́sẹ̀ wá mess up media báyìí? So the only way you think you can play politics, then Ọmọwáyé Olúrẹ̀mí, Ọmọwáyé Olúrẹ̀mí, you are a disgrace to that family name. Rẹ̀mí, o ò deserve bọ̀dá lọ́wọ́ mi mọ́, o ò tiẹ̀ ń ṣe ní àpọ́nlé lọ́wọ́ mi mọ́. Bearing that name, ó yẹ kó sọ fún ẹ, ó yẹ káwọn family yẹn sọ fún ẹ pé kó drop ẹ ni.
Ọmọwáyé Olúrẹ̀mí, ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ fún gbogbo ayé wípé ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́rin ni mí. Ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ wípé mo pààrọ̀ bẹ́ẹ̀dì. Bí mo ṣe wá pààrọ̀ bẹ́ẹ̀dì tó mi gbé dọ́dọ̀ ẹ̀yin olóṣèlú, mi ń ṣe nǹkan àlejò bí àwọn ẹ̀gbọ́n yín nínú ilé. Mi ń ṣe ẹ̀bùn àmúrelé bí àwọn àbúrò yín. I challenge you. Ẹni bá sọ wípé mẹ́wàá láká yẹn, ìbáwá la kọ́kọ́ la kó bọ́ síta. Torí irú ọjọ́ báyìí ni mo ṣe máa ń careful. Irú ọjọ́ báyìí ni mi ń ṣe ń rìnrìn ìdọ̀tí. Torí irú ọjọ́ báyìí ni mo ṣe mọ ìwọ̀n ara mi. Mi ò ń ṣajá olóṣèlú. Tó o bá lọ rí mi, màá rí ẹ. Tó o bá lọ mọ̀ mí, màá mọ̀ ẹ́ rí. Tó o bá pọ́n mi lé, màá pọ́n ẹ lé. But my loyalty lies with my people. If you gift me, ó pọ́n mi lé ni màá gbà, màá dé appreciate ẹ publicly. But that does not mean you have bought my conscience. Dragging yín, ohun tó wá bà mí lẹ́rù jù níwájú Ọlọ́run àti ènìyàn tí a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́. Àwọn tó yẹ kán máa wọ́ mi, àwọn tó yẹ kán máa wá ṣe update wípé ẹ Ọlọ́run mú wọ́n ti bà ojú ẹ̀ jẹ́, làwọn PDP àti àwọn gúrùpù Arẹ́gbẹ́ṣọlá. Ọ̀gbẹ́ni tí mo rí fín ní àsìkò tí ó ń bá Tinubu jà, torí pé ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ó bá Tinubu jà, ó sọ̀rọ̀ sí Tinubu lásìkò tí ó yẹ kó sọ̀rọ̀ sí láṣẹ rí fín. Àwọn gúrùpù ọ̀gbẹ́ni, gúrùpù gómìnà ni wọ́n wá tún wá ń sọ fún yín wípé ohun tẹ́ ń ṣe fún wúmà yóò dáa, síbẹ̀ náà ẹ̀ẹ́dẹ̀ dákẹ́. À, orí yín bàjẹ́. Ẹ̀ẹ́rẹ́ èèyàn bí yín, kódà ẹ̀ẹ́rẹ́ èèyàn kọ yín. Ẹ̀ yẹ lẹ́ni tí ó gbọ́dọ̀ síwájú kí Ọ̀ṣun tẹ̀lé mọ́. Ọmọ Ọ̀ṣun tó bá tún fún yín ní ìbò rẹ̀, ọmọ àlè ni, kò fẹ́ ire fún ìlú. Èèyàn játijàti, èèyàn rádaràda ni yín. Abájọ inú yín ò dáa lásìkò yín ò ṣe dáa. Kò sí gbogbo àsìkò tẹ́ ẹ bá wà lórí oyè, ara máa ń ní ará ìlú ni. Ẹ rówó, ẹ rówó ṣayé. Ìgbà oyin lọ́lá, oyin wà nílùú ni, ayọ̀ wà nílùú ni, ọkàn gbogbo ará ìlú balẹ̀. Ìgbà tí gómìnà Adeleke yìí náà, ire dé, ìmọ́lẹ̀ dé, ayọ̀ dé, ìgbà yẹn ni federal ráyè pọ́ǹpù owó sí ìlú. Ọmọ Ọ̀ṣun tó bá tún tẹ̀lé yín, á jẹ́ wípé wọ́n ti fi ìṣẹ́ àti òṣì, wọ́n ti fi ó ti bá múlẹ̀ bí omi. Àsìkò PDP ń tú ará Ọ̀ṣun lára, kó máa lọ bẹ́ẹ̀. Àsìkò PDP ó ń tu ará Ọ̀ṣun lára, ẹsẹ̀ àwọn PDP ó tu Ọ̀ṣun lára, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Màámi, ìyá Àjọkẹ́, ní ti Ọ̀ṣun, ẹ gbàgbé nípa APC. Màámi, ní ti Ọ̀ṣun, ẹ gbàgbé nípa APC. Ní any other place tí APC bá ti ń ṣe dáadáa, máa sọ̀rọ̀ wọn ní dáadáa, ṣùgbọ́n ní ti Ọ̀ṣun, orí ìyà tẹ́ ẹ gbé wá sáyé tẹ́ ń pera yín ní APC, ẹ̀yin náà lẹ fẹ́ẹ̀lì aṣíwájú. Abẹ́ ẹ rí bò fàṣíwájú, ẹ rí bò ó, kí wàá ní bákabáka yín? Wọ́n ka ìbò yín ní Ọ̀ṣun, ojúdẹ̀ tìyàn. Ṣe é rí bò ní? Èmi lẹ máa wá karamọ́, èmi lẹ máa karamọ́. Ṣe é rí bò ní? Nígbà tí ilé yín ò tò, àwọn ọ̀dọ́ ìlú tó yẹ ká ẹ wáṣẹ́ fún lẹ máa kó jọ, ẹ máa máa ra gbó fún. Ṣe é rí bò ní? Arẹ́gbẹ́ṣọlá tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ fi tiẹ̀ ṣe, ìgbà tó lọ dá sí ìbò Èkó, tán tún ìbò Èkó dì ni wọ́n tó rí ṣe. Wò ó, ìjà Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu ò kàn yín. Bí Tinubu bá lé Arẹ́gbẹ́ṣọlá l'Àbújá, kò lè lé lọ́ṣun. Arẹ́gbẹ́ ti di, ó ti di lémú. Ẹ gbà fọ́gà yín, kẹ́ ẹ lọ mú agbádá yín, kẹ́ ẹ jàn pọ̀ báyìí, kẹ́ ẹ lọ dọ̀bálẹ̀ bọ́. If not so, ẹ lè rí 10%.
Ẹ lè rí 10%. Ẹ yẹ tara yín. The man has made people. Arẹ́gbẹ́ learns from the best, which is Tinubu. Ó mú òṣèlú, ó dẹ̀ ń ṣe, ó ń win ní grassroots. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó yàn jọre, ẹgbẹ́ ti fọ́ sí bíi mẹ́fà, bíi 10. Mo ti gbọ́. Ẹgbẹ́ ti bọ́ sí bíi mẹ́fà, bíi 10 lé yín lórí. Media tó tún wá yẹ kẹ́ ẹ seize the opportunity. Kán tiẹ̀ máa fọwọ́ ra yín lórí, kán protect image yín. Èmi mo wà lára àwọn tó wà lára salary kìíní yín ni. Èmi, ah, ẹ jọ, kí lẹ fẹ́ bú mi lórí ìkànnì yìí tí wọn ò tí ì bú mi rí? Orúkọ rẹ̀ ṣe fẹ́ pè mí tí mi ì tí ì pera mi rí. I have nothing to lose. Mi ìwà gbàpò tí ìbò lọ́la, but you have many things to lose. Tí ìbò mi ò bá lè gbé ẹ wọlé, mo lè bá ìbò ẹ jẹ́, because àwọn èèyàn mi mọ̀ wípé mi ì ní ta irọ́ fún wọn. You think I was a fool when I was busy making name and not money? Tí mo bá fẹ́ fi opportunity pé mo mọ èèyàn nígbà ayé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí mo bá fẹ́ fi tàdí jẹun, kí n ra oríṣiríṣi, kí n kémi náà ti wà láàrin àwọn big girls, màá ti ṣe é. Ṣùgbọ́n orúkọ yẹn ṣe pàtàkì. Ẹni bá ń wórúkọ òun wá owó, ẹni bá ń wórúkọ iyì ló ń wá. Èmi, kí lẹ fẹ́ pè mí ná? Ẹ wá ń drag mi instead tó yẹ kẹ́ ẹ engage mi, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag mi. You want to play dirty? Èmi that I'm down already, that fears no fall. Màá rẹ ẹyin mọ́ pọ̀tọ̀pọ̀tọ̀. Ẹ ní tó rà nígbà kan, ẹ ní ríbò ní unit yín, ẹ ní ríbò ní unit yín. Kẹ́ lọ fi ọwọ́ tó ẹ lọ tó lé o, ẹ lọ tó ilé yín. Ṣe ní tèmi, Ọmọlọlá mẹ́wàá láká, ọmọ Fáṣákin, ọmọ ọ̀dọ́ lọ́wọ́ ìkégbè àdìmúrà, kàràkàrà ọrùn Aláàfin, Ìjẹ̀ṣà ni mí, aṣàjẹmọ́ṣẹ́ ni mí. Mo ti bá PDP Ọ̀ṣun lọ o, ojú mi ti là. Òṣì tẹ́ ẹ ṣe, òfò tẹ́ ẹ ṣe ló wá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí àwọn iṣẹ́, àwọn nǹkan tí mi ò mọ̀ gan, mo ti bẹ̀rẹ̀ sí ní rí. Now, mi wá ní fún àwọn èèyàn mi lófo, mi ní fún àwọn èèyàn mi lófo. Tí mo bá sọ wípé iná jó lórí omi, ẹ̀yin èèyàn mi, ẹ béèrè lọ́wọ́ mi, ẹ ní kí n lọ mẹ́rù ẹ̀ wá. Tí n bá sọ wípé Adeleke ṣe báyìí, ṣe báyìí, ẹ béèrè evidence lọ́wọ́ mi. I will go to the spot. Ṣé rí campaign eléyìí máa yàtọ̀. Tí bá ló ń ṣe iṣẹ́ ibì kan, tá ẹ bá bá mi jiyàn, máa lọ sórí ilẹ̀ yẹn, máa lọ ṣe fídíò ẹ̀, ẹ rí live. Òótọ́ la máa sọ, ṣùgbọ́n lọ́sùn o, Adeleke ló ṣòfin. Olúmúyìwá Akínadé, Olúmúyìwá Akínadé, kíní ẹ̀ fi hàn wípé ò lọ́pọlọ. Comment ẹ̀ fi hàn pé ò lọ́pọlọ. Ṣe ti gbọ́? Ẹ máa bú èébú yẹn lọ, èébú yẹn lẹ máa jẹ. Ẹ lè rí 10%. Àwọn ọmọ ẹgbẹ́ yín ti decamp tán. You are ungrateful set of people. You are entitled, self-entitled set of people. You are not worth it. Iṣẹ́ tá a tún máa rò mọ́ yín lára wípé ẹ má jẹ́ àrò tiwa wọn. You understand? Ẹ má jẹ́ àrò tiwa wọn, ẹ má jẹ́ àrò ti ṣe wọn. At least wọ́n try. Àárí kankan kà, àárí kankan kà. Iṣẹ́ wo lẹ ṣe? Half salary, owó pensioners tẹ́ jẹ. Ẹ dáhùn. Ẹni tó yẹ kó máa play victim card, kó máa sọ wípé àwọn federal level wọn ò fún àwọn olówó torí pé àwọn jẹ́ PDP. Títí kan security vote ẹ̀ ni mò ń gbọ́ bọ̀, mi tí ní sọ̀rọ̀ nípa ẹ̀. Security vote ẹ̀, wọ́n ní kò gbà personally, wọ́n ló ń dààmú owó ná fún Ọ̀ṣun ni. Èmi lẹ máa bú. You have so many things to lose because I will expose you. I will expose you. Ẹ wàá mọ́ lọ́ṣun, Ọlọ́run ní jẹ́ ká ríru yín mọ́ lọ́ṣun. Àfi ìpọ́njú ló gbà mọ́ lọ́ṣun sẹ́ẹ̀. Àlàáfíà la fẹ́ fi lùgbò lọ́ṣun. Gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun, ìmọ́lẹ̀ dé.
Adémọ́lá Adénúrù, Núrù, mo ní Adénúrù, Nurudeen Jackson ọmọ Adélékè la tún máa tẹ̀ka fún. Ẹ sọ fún gómìnà kó má wulẹ̀ campaign, àwọn èèyàn fúnra wọn ló máa sọ fún àwọn ará ìlú pé ibí ni kò tẹ̀ sí. Abẹ́ ẹ tún fẹ́ kíyà jẹ àwọn àgbà wa, àwọn arúgbó wa? Abẹ́ ẹ tún fẹ́ kí ẹlòmíì dé kó sọ wípé òun ò lè san? You're going somewhere. Okay, one minute. Do you understand? Àbẹ́ ẹ fẹ́ kẹ́lòmíì dé kó tún wá lóun ò lè san 75,000 mọ́, kó lóun ti gé sí 45, kó máa parọ́ bíi ti ìgbà kan, kó ní kò sówó nílùú? Ẹ rò ó, ẹ rò ó. Mẹ́wàá láká lórúkọ tèmi, Ìjẹ̀ṣà ni mí, mo dùn apọ̀nàdà, ọmọ ẹlẹ́ni àtẹ́kọ̀, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, ọmọ olóbì wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Yèsí abòdè ara riyan ní abòdè ìmọ́lẹ̀ ní jàre. See you, catch you later.